Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Prophet Olúalọ́ àti ìyàwó ẹ̀ tí wọ́n fún ní allegation tí Rotimi Daniel ti ń drag ẹ̀ láti jọ pé, "Where is your wife? Where is your family?" Now another prophet tí àbí pastor CAC, ó ti wá jáde báyìí o. Ó ti wá call on gbogbo àwọn àgbààgbà CAC. Ó pe CAN, ó pe PFN àti CAC leaders. Ó ní wọ́n ní láti respond sí Olúalọ́'s allegation, pé tí ọ̀rọ̀ yẹn bá ti ń jọ gàtè, tó ti ń jọ gàtè, ó ti fẹ́ máa jọra wọn náà nìyẹn. Ó ní kí ló tí gbogbo wọn keep quiet tí ó sẹ́ni tó respond sí allegations, pé kò ń ṣe allegation kékeré rárá àtọ́. Tọ́ba ní kò wò ó pé kò ń ṣe allegation kékeré, pé gbogbo ìjọ CAC dẹ̀ ló máa bá, kò ṣe èèyàn kan, kò ṣe Olúalọ́ nìkan ní CAC. So wọ́n ní láti dìde. Ẹjọ́ ẹgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn àlàyé yìí lẹ́nu pásítọ̀ yìí.
Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere Ọlọ́run kó ṣẹ sí gbogbo ẹ̀dá láyé lórúkọ Jésù. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run alààyè nítòótọ́ tó kù lórí ilẹ̀ alààyè, tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run pè ẹ́, ẹ jáde lórí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ Rótìmí Daniel mọ́. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ Awíkóńkó lójú ọlọ́rọ̀ mọ́. Kì í ṣe ọ̀rọ̀ Rótìmí Daniel mọ́. Ó ti ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì tira wọn. Ẹ dìde, ẹ jáde, kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ sọ ètí ṣe òtítọ́ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́. Nítorí kíni? Ibi tẹ́ ẹ fojú sí tẹ́lẹ̀, ọ̀nà ò gbàbẹ̀ mọ́ o. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ ò bá jáde, ó léwu o. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ ò bá jáde, ọ̀rọ̀ méje orí ìgbé àgbélébù ó máa bí yín o. Àtàrà lẹ́là rúhàdà eve ọ̀zọ̀ ibẹ̀ agada. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ ò bá jáde láti wá sọ òtítọ́ ní tí ń bẹ nídìí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́ lórí ọ̀rọ̀ ìyàwó àtọmọ, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ jẹ́ kí òtítọ́ kó sọ yín di òmìnira, tẹ́ ẹ wà nídìí àbòsí, tẹ́ ẹ lérò pé ọ̀rọ̀ Rótìmí Daniel ni, Ọlọ́run máa dá yín lẹ́jọ́ o. Ẹ̀yin CAN, CAN, CAN Association of Nigeria, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá dìde sórí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́, kẹ́ ẹ wá fún wa, kẹ́ ẹ fún ọmọ Nàìjíríà ní tí wọ́n fẹ́ gbọ́, tẹ́ ẹ dákẹ́, oh my God. CAN, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ wá fún ọmọ Nàìjíríà lésì lórí ọ̀rọ̀ Prophet Olúalọ́, àṣẹ àti àjíǹde máa bí yín. Soraiba mantaleba akuhida ọba ọsọ̀rọ̀ ibà indaruata pẹtẹríà kìtà nọ́ntàrúwà táyà kìtà lórúkọ tó ju gbogbo orúkọ lọ. Tẹ́ ẹ bá fi òtítọ́ sí abẹ́ àwọn CAN Association, PFN, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ wá fún ọmọ Nàìjíríà lésì, eléyìí kì í ṣe ọ̀rọ̀ Rótìmí Daniel mọ́. Ó ti di ọ̀rọ̀ onígbàgbọ́, ó ti di ọ̀rọ̀ Christianity. Tẹ́ ẹ bá kọ̀, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, ìdájọ́ Ọlọ́run máa dé bá yín, CAN, tẹ́ ẹ bá jáde. Kì í ṣe ọ̀rọ̀ Rótìmí Daniel mọ́. Àjíǹde àti ìyè máa bí yín. Ẹ̀yin àgbààgbà tẹ́ ń bẹ nínú CAC, tẹ́ ẹ mọ òtítọ́, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ bọ́ síta wá sọ fún wa tí ṣẹlẹ̀ lórí ìyàwó Olúalọ́ àtọmọ ẹ̀, kò sí nǹkan tó kọ̀ wá pẹ̀lú ìgbéyàwó. Wọ́n fi ẹ̀sùn kàn yàn lórí ọ̀rọ̀ Olúalọ́, gbogbo yín dẹ̀ dákẹ́, ẹ sọ nǹkan kan, ẹ fi ọmọ Nàìjíríà sínú òkùnkùn. Ẹ wò ó, tí ò bá ṣẹlẹ̀ lẹ́nìí, yóò ṣẹlẹ̀ lọ́la. Tí rògbòdìyàn, ìtìjú àti àbámọ̀ tí oníkálukú sá fún lónìí, tí ò bá ṣẹlẹ̀, ó ń bọ̀ wá ṣẹlẹ̀ lọ́la. Tẹ́ ẹ bá jáde, Ọlọ́run máa bí yín. Bẹ́ẹ̀ ni Ọlọ́run àwọn bàbá wa máa bí yín. Bíbélì wípé ẹ̀yin yóò mọ òtítọ́ sà, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ẹ jẹ́ kí òtítọ́ kó sọ yín di òmìnira. Ẹ̀sùn tí wọ́n fi kan Ọlá Olúalọ́ lésì, ẹ̀ẹ́dẹ̀ fi èsì kó tó di pé àwọn tá à ń wò lókè nínú ìgbàgbọ́ nínú Kristi máa fi àìsòótọ́ bà ayé wa jẹ́. Ẹ dìde, ẹ dìde, kẹ́ ẹ wá tan ìmọ́lẹ̀ sí gbogbo ihun tí ń lọ, kẹ́ ẹ wá tan ìmọ́lẹ̀ sí gbogbo ẹ̀rẹ̀ tó fi rẹ́ ìgbàgbọ́ lára. Ẹ dìde, kì í ṣe dídákẹ́ nìkan. Jáde, ẹ jáde, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tá a bá Sàtáànì múlẹ̀, tẹ́ ń fi orúkọ Jésù tàn aráyé jẹ, bí Olúwa ti ń bẹ.
Tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹgòfà abiadaya eliulabi ìhúradà lórúkọ Jésù. Láìpẹ́, ìbínú Ọlọ́run máa bá yín lálejò tẹ́ ẹ bá jáde. Kí tẹ́ ẹ gbé sí kọ̀rọ̀, tẹ́ ẹ fi dára yín láàmú, tẹ́ ẹ pera yín ní Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ pera yín ní wòlíì, tẹ́ ẹ pera yín ní evangelist, tẹ́ ẹ pera yín ní pásítọ̀, tá à ń fojú pé ẹ wà pẹ̀lú Ọlọ́run, tá à ń fi wò yín lókèèrè, tó jẹ́ pé nǹkan mi lẹ̀ ń ṣe lábẹ́nú. Tí ẹ ò bá ṣe nǹkan mi lábẹ́nú, ẹ jáde lórí ọ̀rọ̀ Daniel èké kí ló pé lórí ọ̀rọ̀ Awíkókó àti ẹ̀sùn tí àwọn kan mú wá tó gbé síta, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ sọ kankan, Ọlọ́run máa dájọ́ yín sá. Bíbélì wípé òye àwọn tí ó ṣókùnkùn àti àwọn tí ó di àjèjì sí ìwà bí Ọlọ́run nítorí àìmọ̀ inú wọn, nítorí líle ọkàn wọn. Ẹ̀gbọ́n tí Bíbélì wí dáadáa, líle ọkàn yín pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ jẹ́ àti èmi àti yín sà, Ọlọ́run máa dájọ́ fún yín. Kí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́ kó tó tàbùkù sí ìjọ Ọlọ́run, ẹ lọ gbé ìgbésẹ̀ kó tó yíwọ́ o. Tí ò bá sí nǹkan tí Mr. Rotimi Daniel rí, kò ní dún bó ṣe ń dún o. Mo tẹnumọ́ o, ẹ̀yin àgbààgbà ìjọ CAC, ẹ dìde. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin wòlíì CAC, ẹ dìde lórí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́ kó tó bọ́ sórí. Níbo ni ìyàwó àti ọmọ Olúalọ́ wà? Story ló kù tí Olúalọ́ ń sọ kiri sà. Kò sọ̀rọ̀ sí ẹ̀sùn tí wọ́n fi kàn án, kò sọ̀rọ̀ rárá. Kò sí nǹkan kan tó kan ẹ̀mí níbẹ̀ bí kò ṣe pé àwọn bàbá ìgbàgbọ́ tá à ń wò níwájú ló jẹ́ kẹ́mi máa sọ̀rọ̀. Kò sí tó kàn mí sà. Tó bá lè jáde, tó bá lè ṣe voice note, ó wà l'abroad ni, ó wà nílé ni, ẹ wí fún wa. Silence is not the best answer for them at every time. Sometimes silence is useless. De story dẹ̀ ló kù tí Pásítọ̀ Olúwa lọ́dẹ̀ sọ kiri. Kò sọ̀rọ̀ sí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ṣé kò sí nǹkan kan nínú yín ni? Ṣé kò sí kankan nínú yín tó lè wá address populace on the matter arising? Pásítọ̀ Ládélé, ẹ̀yin dákẹ́. Bàbá Ẹ̀sìnkáyà, ẹ̀yin náà dákẹ́. À ẹ sà, kò lè possible. Tẹ́ ẹ̀ bá mọ Pásítọ̀ Olúwa lọ́rí, Pásítọ̀ Ládélé, ẹni tá a fi jọ lórí ní CAC, ẹ jáde o, ẹ jáde. Bàbá Ẹ̀sìnkáyà, ẹ jáde, jáde o, ẹ jáde. Àkúkú òjòyè ó sàn ju ẹnu mi ò kálù lọ sà. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Bẹ́ẹ̀ ni sà, wọ́n pe wèrè ní wèrè ni, ó ń fapá ewúrẹ́ jiyàn. Wọ́n pe wèrè ní wèrè ni, ó fapá àgùntàn jẹ ọkà. Kí ló dé? Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́nu ní CAC, ẹ dìde sórí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́. Kí ló dẹ̀ dé kẹ afọ́jú tan àbẹ́là? Ṣe rò pé torí kọ́mọ́bà torí títí yín ni? Kì í ṣe torí tí yín ló ṣe tàbẹ́là, torí kọ́mọ́bà tẹ̀ mọ́lẹ̀ láfọ́jú ṣe tàn àbẹ́là. Kí àwọn kan tó fi títí wọn kan tó fi kó bàtà wa tó kù, ẹ sọ fún Pásítọ̀ Olúalọ́ kó lọ ṣe àtúnṣe. Ẹ sà, ọ̀dọ̀fín kó sí kànga, àró lọ di ó lọ dí kànga tiẹ̀. Tí ọ̀nà kan ni wàhálà gbà wọlé tọ̀yọ̀ wá ni. Òwe yóò bá rí tí ò bá yé yín, ká tó máa sọ pé bàbá yín ń po, bàbá yín ń pọ̀fọ̀. Pásítọ̀ Olúalọ́ ó ní query lójú window. Ẹ̀yin tó kù, ẹ lọ tilẹ̀kùn yín pa. Tí wọn ò bá gbájú window wọlé, tí wọn ò gbẹnu ọ̀nà wọlé, ṣé kò sí bómi tó wà lè gbà wọlé ni? Ẹ sà, orúgbó bọ̀ o, ó ń yíwọ́ bọ̀ o. Kì í ṣe ọ̀rọ̀ Rótìmí Daniel kan lélẹ́yìí mọ́ báyìí o. Kí ló dé? Ọ̀rọ̀ yìí dẹ̀ ti ń jọ bẹ́ẹ̀ ni pé olè kò lè bail olè mọ́. Ẹ̀yin tẹ́ wà lókè, sẹ́yìn náà tún lè bail ẹni tó wà sálẹ̀ ni? Ẹ̀yin tẹ́ wà lókè tẹ́ ní query, sẹ́yìn lè bail ẹni tó ní query ni? Ṣé kò sí olódodo tó láyà bíi kìnìún mọ́ ni? Ẹni wà ní òò kí tọ́wọ́ bà kó ní tí yóò bá sọ nìyẹn. Káti ẹ̀ ní Pásítọ̀ Olúalọ́, wọ́n fa allegation, wọ́n bá allegation síta torí títí ẹ̀. Kí ló ṣe ẹ̀yin tẹ́ ẹ̀rọ gbà yí ká? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n Olúalọ́ rí ní CAC ni? Tẹ́lẹ̀ gbọ́ adúrú nǹkan bàtàbàtà báyìí. Ẹ̀yin àgbààgbà, ẹ dìde. Kírísítẹ́nì, má ṣe jáfara o. Ẹ̀sìn ń bọ̀, ẹ̀sìn ńlá tó ju eléyìí lọ. Tí wọ́n bá fi lè mú jẹ tí Pásítọ̀ Olúwa ló ń sọ̀rọ̀ gbòó, ìwọ tó dúró, lọ ṣọ́ra. Ẹ̀sùn ńláńlá, bóyá o mọwọ́, bóyá o mọsẹ̀, tí ẹ bá ti jáde láti defend eléyìí kẹ́ẹ̀dẹ̀ borí, kò sí tẹ́ fẹ́ fi wẹ Christianity mọ́.
Torí gbogbo tí wọ́n bá ti sọ sáwọn bàbá yẹn lókè òun ni o. Ẹgbọ́n tí ìwé Kólósè sọ, ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 9, ó wí pé ẹ má sì ṣe purọ́ fún ẹnìkejì yín, torí ẹ̀yin ti bo ògbólógbòó ọkùnrin yín, ẹ ti bọ́ ògbólógbòó ọkùnrin yín nì sílẹ̀ pẹ̀lú iṣẹ́ rẹ̀. Ẹ ṣà, ẹ ti bọ́ ògbólógbòó ọkùnrin yín nì, ẹ ti bọ́ sílẹ̀. Bíbélì wípé kẹ́ má ṣe purọ́ fúnra yín mọ́. Ẹ lọ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́. Ẹ lọ ṣe ìpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú wọn níbi tí wọ́n ti ń gbọ́. Ìwọ tó o bá ní fọ́tò tàbí fídíò níbi tá a ti rí Pásítọ̀ Olúalọ́ pẹ̀lú ìyàwó àtọmọ tí wọ́n jókòó gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìwọ náà jù sórí afẹ́fẹ́ ká lè mọ̀ títọ́. Níbo ni fọ́tò ìyàwó wọn wà yàtọ̀ sí èyí tí bro Mr. Rotimi Daniel tó gbé sórí afẹ́fẹ́? Ṣé kò sí ọmọ ìjọ kankan tó ní fídíò wọn ni? Ṣé kò sí ọmọ ìjọ kankan tó níbi tí ìyàwó Olúalọ́ àtòun àtọmọ as a man of God, bóyá lórí ọ̀tà, bóyá ibi tó ti celebrate birthday ìyàwó Olúalọ́, ẹ gbé fídíò jáde láti pa ẹnu àwọn kan mọ́? Ṣé kò sí fídíò ni? Gbogbo ẹ̀yin member Pásítọ̀ Olúalọ́, ẹ kàn sùn, ẹ kọrí síbì kan náà. Níbo ni fọ́tò? Ẹ lọ gbé fọ́tò ìyàwó Pásítọ̀ Olúalọ́ jáde níbi tó ti jọ wà látijọ́ tó ti bẹ̀rẹ̀ ministry. Ẹ lọ gbé jáde, èmi fẹ́ rí kí n lè mọ tí máa sọ fún gbogbo àwọn tó bá ń ṣẹnu yánmọ̀yánmọ́ sínú agbo Kìrìsìtẹ́nì. Ṣé kò sí ni? Kí ló dé? Gbogbo wa lè sùn kájọ kọrí sí ibì kan náà o. Bí ìwọ bá ṣe rere ní Bíbélì wí, ara kì yóò wá yá ọ. Wòlíì ojú òtí Jésù rí wí fún yín tó o, kẹ́ ẹ lè lẹ́nu ọ̀rọ̀ àwọn olùfisùn. Wòlíì ojú òtí Jésù rí wí fún yín tó o. Ẹ jáde wá address public on this matter. Ẹ jáde. Ohun tí ò le ọbẹ̀ ò rán o. Ìyàwó ẹ̀ ń kọ́, ìyàwó ẹ̀dà, ọmọ ẹ̀dà. Ẹ sà, tẹ́ ẹ bá ní kò sí nǹkan, ẹ sà, nǹkan wà o. Wà tẹ́ ẹ bá ní òsì nǹkan kan wà. A kì í fagídí bòpò ẹ̀yìn. Ìyàwó ẹ̀, ìyá àwọn ìyá, tẹ́ bá ní àwa kò sí tó kàn àwa ń bẹ̀. Ìyàwó àwọn ẹbí ìyàwó ńkọ́? Ìyá ìyàwó ńkọ́? Ṣé kò sí tó ṣé báwọn lọ mẹ́jọ lọ síbi tó mẹ́jọ lọ? Àbí ìyàwó, ìyá ìyàwó ló mẹ́jọ lọ síbi tó mẹ́jọ lọ? Ṣé kò lè dá wọn lóhùn ni? Pásítọ̀ Olúalọ́, fi ìgboyà Kristi jáde wá sọ̀rọ̀. Pásítọ̀ Olúalọ́, fi ìgboyà Kristi jáde wá sọ̀rọ̀, yàtọ̀ sí gbogbo story story balablu tẹ́ ń sọ kọ́tà dọ̀tí, wọ́n fẹ́ kó Ọlọ́run sọ fún yín kẹ́ ẹ má fèsì, kẹ́ ẹ má gbọ́. Who says this is not the matter of Ọlọ́run sọ pé? Ọlọ́run sọ pé what? Ìyàwó yín kọ́, wọ́n wà. Ọmọ yín kọ́, wọ́n wà. Àti wọ́n wà, àti kẹ́ ẹ gbé hàn, àti ẹ tí ẹ wá sọ kankan. Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run yín ṣe burú tó ni? Kí ló dé? Ẹ wò ó, n tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Kò sí mínísítà kankan, kò sí member kankan tó lè jáde pé yín tẹ́ ń béèrè rèé o, yín tẹ́ ń sọ rèé o. Kò sí. Gbogbo yín wá dákẹ́ dákẹ́ síbì kan náà. Kò lè ṣeé ṣe sà, kò lè ṣeé ṣe. Ẹ sọ̀rọ̀ lórí ìyàwó àti ọmọ kí ayé gbọ́. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ìyàwó àti ọmọ kí ayé gbọ́. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì tẹ́ ẹ di ẹbọra àti àjọ̀nú sórí pẹpẹ, odò ayé máa padà gbé yín lọ ni. Bẹ́ẹ̀ ni sà. Antarua ebenagu ọdọ yìí irú àdàbà, odò ayé máa padà gbé yín lọ ni. Ẹ̀yin wòlíì tẹ́ ẹ di ẹbọra àti àjọ̀nú sórí pẹpẹ, gbogbo yín pátá, ẹ lè jèrè ọmọ. Ẹ̀yin ní kàńdá tí ń bẹ nínú ìgbàgbọ́. Wá gbọ́ o, bí rọ́bà lọ fógún ọdún, ìjọ kan báyìí òtítọ́ ń bọ̀ wá bọ̀. Yẹ́sà, ó ń bọ̀ wá bá. Èmi wòlíì ojú òtí Jésù rí, mo wí èyí tán, mo ṣẹ́kù ọ̀rọ̀ síkùn.